Ẹ fàfọ́ kínlẹ̀ ẹ ìkànnì àwọn àfa kan tí mò yé rárá. Ẹ àwọn àfa ọ̀kín lọ́dọ̀ RMQK, àwọn lọ lọ́bẹ̀. Ṣé bí mùsùlùmí náà pè wọ́n náà fi lọ́bẹ̀ sómọ̀ pa RMQK ni. Ẹ̀kejì gan, bẹ́ẹ̀ bá wá katira tó yé yín, ẹ rí i pé àwọn kèfèrí Yẹ̀húdí náà sọ̀rọ̀, àwọn máa ń kó ànábì ní nǹkan dáadáa ńgbà tó bá rẹ̀. Ẹ lọ́ọ́ lé katira náà. Bá ààrẹ bá ṣe yẹn ńgbà tí èpo gun owó náà wà lọ sí, báwọn kan ní ń wówó lọ́bẹ̀, àwọn kan ní ń wá àìsìkí lọ́bẹ̀, àwọn kan ní ń wá gbéga lọ́bẹ̀. Kí ló dé tó rí yín kú báyìí? Ẹ bọ́ ẹ lọ́hùn gbogbo ìwọ tó ń sọ pé àfọ̀ òkè lọ́bẹ̀, ó ṣe kinní kan tó yìí tá àfọ̀ kìí ti declare ta tó ní kan tún ẹ̀mí náà mo tún jáde pé ẹ tún declare, ẹ declare bẹ́ẹ̀ lọ́n pàdánwò tó ṣe wọ́n tó gbé wọn lọ́bẹ̀ kó ṣe wọ bí wò bá tiẹ̀ ní gbẹ́bọ. Kí ni ń fún yín lára? Kí ni ń fún yín lára? Ẹni jẹ dòdò lára ń fún. Kí ni ń fún yín lára? Afa Mumini Ọ̀kín ní àwọn táwọn àwọn afa táwọn tẹ̀lé ńgbà tán bẹ̀rẹ̀ wá sí wọn sì dá akọ wọn, wọn ẹ ṣe kéré mi àfa. Kí ló dé tó pé ẹ̀yin nìkan lẹ̀ ń jáde lẹ̀ ń sọ̀rọ̀? Ẹ̀yin ni ẹ fúnra síra yẹn, ẹ̀yin lẹ̀ mọ́. Nígbà tó yẹn ò dákọ̀ mi, wọ́n ní bólówó olóòwe bá jòwe ẹ̀rùjà ní báyẹn. Ńgbà tó lówó ò ti dákọ pé ẹni báyìí mo tẹ̀lé, ẹni báyìí ni ó láwọn tí mò ń tẹ̀lé, kò mention àwọn. Kí ló dé yín wá ń bọ́ jáde, tẹ́ ń bọ́ jáde bí ẹni tán dáná jólẹ́pọ̀n? Ẹ má jẹ́ ń tàn yín pé àáfàá Mumini Ọ̀kín lọ bìkan lọ lè sọ pé òun wá wòsàn. Ẹni tí ò bá ràdánwò rí ni ó mọ fàdánwò wá wò ó. Tí àdánwò bá báyàn, tí Ọlọ́run bá míyàn wò, la ilaha illallah, èèyàn ni wọ́n fóun péjọba yìí lòun ó kù. Ibẹ̀ ló ń ti ń gbọ̀n kí òun dọ́dọ̀ gbogbo àwọn bàbá bàbá nílọrin. Ìwọ kanú ẹ̀yin ọmọ jágbajàgba ìwà ń sọ pé ẹ̀yin àwọn bàbá yín nílọrin, ọmọ gọ ọgọ fún tó sọ̀hún. Bàdánwò bá báyàn, kò síbi téèyàn ò lè tójú bọ̀. Ó sì ní wọn fún òní kankan ń bẹ̀ pé wọ́n ní Ọlọ́run fún àwọn lálàáfíà ni. Sòkílẹ̀ tó fẹ́ kó tó jù bá ń lọ? Nítorí ẹ̀kẹ́ drag wọn ni pé kò lè jẹ́ pọ́rọ̀ nìkan náà sọ ẹ̀hẹ́n ẹ̀ bá fẹ́ drag, àmọ́ kẹ́ mọ́ á drag wọn pé ṣé kìnnì kan eré yín ti dàrú. Ọ̀rọ̀ ń jọ tiyín ni, bí ò bá jọ tiyín ẹ̀ ṣe máa jáde. Ṣé bá àfọ̀ òkè dáko àwọn àfà tó pọ̀ tó jẹ́ pé òun bá ṣe ẹni tó kọ́kọ́ gbóhùn travel láyé òun ẹ òun ò ṣe jáde káwọn ọmọ rẹ̀ máa defend irọ́. Ẹ̀yin ni ẹ fúnra sọ̀rọ̀ ara yín, ẹ fàfọ́ òkín lẹ̀. Ẹ ìkànnì àwọn àfà kan tí mò yé rárá. Ẹ àwọn àfà òkín lọ́dọ̀ RMQK, àwọn lọ lọ́bẹ̀. Ṣé bí mùsùlùmí náà pè wọ́n náà fi lọ́bẹ̀ sómọ̀ pa RMQK ni. Ẹ̀kejì gan, bẹ́ẹ̀ bá wá katira tó yé yín, ẹ rí i pé àwọn kèfèrí Yẹ̀húdí náà sọ̀rọ̀, àwọn máa ń kó ànábì ní nǹkan dáadáa ńgbà tó bá rẹ̀. Ẹ lọ́ọ́ lé katira náà, nítorí wọ́n bí ìyá lọ́wọ́ Aisha pé àbáwo lọ ṣe máa ń pa tíìbù báyìí tó máa ń pa àwọn oògùn wòsàn dúdú báyìí. Òun ló wá ń ṣàlàyé fún wa pé àgbàtà nábì ń bẹ ní tó máa ń ńgbà tó ń dàgbà lọ, àárẹ̀ máa ń mu púpọ̀. So làwọn oríṣiríṣi Yẹ̀wúdí àwọn dán máa wá kí àwọn máa wá sọ oògùn fóun pé ẹlu elé ẹlu elé lòun fi ń kọ́ lẹ̀. Báàrẹ̀ bá ṣe yẹn ńgbà tí èpo gun owó náà wá lọ sí, báwọn kan ní ń wówó lọ́bẹ̀, àwọn kan ní ń wá àìsìkí lọ́bẹ̀, àwọn kan ní ń wá gbéga lọ́bẹ̀. Kí ló dé tó rí yín kú báyìí? Ẹ bọ́ ẹ lọ́hùn gbogbo ìwọ tó ń sọ pé àfọ̀ òkè lọ́bẹ̀, ó ṣe kinní kan tó yìí tá àfọ̀ kìí ti declare ta tó ní kan tún ẹ̀mí náà mo tún jáde pé ẹ tún declare, ẹ declare bẹ́ẹ̀ lọ́n pàdánwò tó ṣe wọ́n tó gbé wọn lọ́bẹ̀ kó ṣe wọ bí wò bá tiẹ̀ ní gbẹ́bọ. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí.
Torí báyìí, àwọn ń gbọ́nú yí pé àwọn kan sọ pé àwọn lọ, àwọn tó ń kẹ́kọ̀ọ́ kan ẹ̀kọ́ ìjìnlẹ̀ táwọn fẹ́ fi mọ rú ẹ̀mí àgbà. Orí ibú ní mẹ́mẹ́ o. Kí mo wí? Ṣètánì ló kú. Tọ́lọ́run sọ fún wa nínú Kùránì gbèdéke inú wọn tẹ́yẹ èèyàn ò ní lè mọ̀, tẹ́ẹ̀ ní lè mọ̀ pàápàá reality rẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí. Rúhù jẹ́ kan bẹ̀, soul, ẹ̀mí. Ọlọ́run sọ pé yẹ̀sà ló nẹ́ka ní rúhù. Wọ́n ń bọ̀ wá béèrè, àwọn èèyàn máa béèrè, tọ́gbìn èèyàn máa fẹ́ wádìí tí ó mọ̀. Kò ní rú nínú àmúlẹ̀ rọ̀bì. Sọ fún wọn wípé àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ní jẹ́ ẹ̀mí. Wà máa wò tí tún mìíràn lè yí ní ilá kọlẹ̀. Gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ tá a fún yín, gbogbo èyí tá a fún yín kékeré báyìí, ẹ̀ tí ì mọ̀ kankan. Tí kíní tí kíní la ti fún yín. Ọgbọ́n mi tẹkinọ́lọ́jì dé yìí, àbí tí ó tó dé lọ́la, àbí tí ó tó dé níjọ́ ọdún bíi 10 sígbà táwa yìí, tí kíní náà sì ni. Ọlọ́run sọ fún wa wípé ẹ má débẹ̀. Ànábì wa Muhammad, inú tọ́mọ èèyàn fẹ́ mọ̀ ní báwo lọ́lọ́run ti rí kankan. Ànábì wa sọ fún wa wípé tafakkaru fi khalqillah, ẹ̀dá tọ́lọ́hun dá, oòrùn, òṣùpá tó wà sánmà, ìràwọ̀, Àwọn nǹkan tó wà lórí ilẹ̀, òun ni ẹ máa ronú nípa ẹ̀, torí pé òun ni ó ṣe yín láǹfààní. Wala tatafakkaru fi zatillah. Ẹ má ronú nípa pàápàá Ọlọ́run bí ẹ fẹ́ mọ bọ́lọ́run ti rí, ẹ kéré sí i. Who are you? Ẹ kàn parẹ́ yìí. Tẹ ẹ bá lẹ fẹ́ mọ pàápàá Ọlọ́run, kí lẹ ṣe? Ẹ parẹ́. Ẹ má wá díẹ̀. Àwa má dìdí ni, àwa má dìdí ni. Incomprehensibility báwo lóye kò ṣeé rí, ó lè gbọ́ yé. Ṣé o rò pọ́ láwòrán ni? Àwọn kan bá jẹ́ wọ́n ní Ọlọ́run dá ènìyàn láwòrán Ọlọ́run. Láti bọ̀ ìwíkúwí ni Kùránì lọ́wọ́ àtúnṣe pé rárá, mi ìjọ mi kankan, mi ìdá àwòrán bí mo ti fẹ́ kéèyàn orí mo dá, mi ìjẹ́ mi kankan. Gbogbo àwọn clarification tí Islam wá, tí Kùránì wá ṣe nìyẹn. Torí báyìí, ẹ má máa lọ síbi tẹ́ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀mí ìṣìnà ni. Ó bá ìjẹ́ pé bàbá tó rìn ọ wálé kéwú, ìmọ̀ tiẹ̀ níwọ̀nba tó wò náà wà nú wọn, ẹ sọ fún wọn wípé kò dáa. Ẹbẹ tí ní àlọ́ lé kéwú, ìṣìnà ni. Ìlànà ànẹ́bì kọ́ nìyẹn, ìlànà Kùránì kọ́ nìyẹn, ìlànà Sheikh Adamu kọ́ nìyẹn, tẹ́jà gbàgbà lẹ Yorùbá. Àpá àtẹ wá lọ mú mi bá, tẹ lọ mú mi bá, kì í ṣe lànà orí ìlànà Ọlọ́run àti ìlànà Ànábì wa Muhammad tí má làáfíà kú wa fún wa. Ọdẹ jẹ́ ń bi gbogbo àwọn mò ń fẹlẹ́ yìí bi wọ́n léèrè tẹ́lẹ̀ ń sọ́dí ẹ̀mí, kí lẹ ti dá tẹ́ ti kírètì ẹ̀mí síbẹ̀? Tẹ́ bá mọ̀ ọ́ tán, ẹ̀yẹ́ lè kírètì kẹ́kọ̀ọ́ di ẹ̀mí kó bá sọ̀rọ̀, kó ní onílàákà ìbí èmi, bí ìwọ yìí, bí òun náà. Ṣé ẹ lè ṣe é? Ẹ jọ èèyàn ọmọ yìí, ohun tí ó ṣayé láǹfààní ni ẹ jẹ́, ìmọ̀ tí ó ṣayé láǹfààní. Ó ń dùn èmi bí mo ti jókòó yìí.